Máa fún ìwàásù ẹ bá fún látẹ̀wọ́. Ó yẹ kọrin, ó yẹ kọrin.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Praise the Lord.
Ó ti tó, ó ti tó. Èwo ni praise the Lord? Kọrin ìwàásù fún mi. Ah.
Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé. Ilé
Ẹ praise the Lord, praise the Lord. Kí ló ṣẹlẹ̀? Orin ìwàásù ní kọ̀ọ̀kan, kọrin ìwàásù fún mi ni.
Daddy, tẹ bá gbọ́n di orin yìí, ó dùn gan.
Ó yá, kọrin ìdíyẹ kí n gbọ́. Gbẹ́rẹ́.
Ilé ayé yìí o. Ilé ayé yìí o.
Fẹ́lẹ́ láyé.
Bàbá ń fọ ọmọ rẹ̀ ṣẹ́ṣó.
Fẹ́lẹ́ láyé.
Daddy fọ ọmọ rẹ̀ ṣẹ́ṣó.
Praise the Lord.
Fẹ́lẹ́ láyé.
Praise the Lord, praise the Lord. Daddy wo?
Daddy tí ń kọ́ ọmọ.
Daddy wo rẹ̀?
Yọ daddy tó bí ọmọ tó fọ ọmọ ẹ̀ ṣẹ́ṣó.
Tó fọmọ ẹ sọ́sọ́, thank you. Rájò kò ẹ ṣeun gan. Gbọ́, àwọn akọrin ti wàásù fún ẹ. Daddy tó fọmọ ẹ sẹ́só, ìwọ tó jẹ́ pé Olúwa ti bless ẹ, àmọ́ ò sì ń wówó kiri, kò wá dá lọ jí padà.
Oh, yes. Oh, yes.
Olúwa sọ wípé seek it first the kingdom of God and everything in this life shall be added unto you. Ló bá tán.
Ó ṣẹlẹ̀.
Ló bá ṣe kí ló bá tán.
Yes, Ló bá tán.
Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ilé ayé
Fẹ́lẹ́ o.